Olùdíje fún ipò sẹ́nitọ̀ láti ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kwara, ìyún Kwara Senatorial District nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà làbújá, Olóyè Saliu Mustapha, ó mà ti dá ẹbí olóògbé Sheikh Abdulganiu Aboto Al-Adabi lọ́lá o. Ẹ ó rántí pé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn ní Sheikh Abdulganiu Aboto àtàwọn ọmọ kéwú ẹ̀ méjì ni wọ́n ní jàǹbá mọ́tò tí mọ́tò wọn kó sínú odò tí wọ́n sì jẹ́ Ọlọ́run nípè o. Ṣùgbọ́n kàyéfì ńlá ló mà jẹ́ nígbà táṣìírí tú pé bí Sheikh Abdulganiu Aboto ṣe gbajúmọ̀ tó, táwọn mùsùlùmí ń gbọ́ wàásì ẹ̀ tó sì máa ń pè sí wàásì kiri, kò ní ilé lórí tó fi kú. Kódà wọ́n ní 15,000 náírà, ìyún ₦15,000 péré ni wọ́n bá nù àkáǹtì báǹkì ẹ̀ lẹ́yìn tó jáde láyé o. Èyí nìkan kọ́ o, ìyàwó méjì àtọmọ 17, 17 children, ni wọ́n ní gbajúmọ̀ àáfàá ìfisílẹ̀ sáyé tí kò sì sí ilé tí wọ́n yóò máa gbé, ìyún pé ilé mẹ̀rẹ́ǹtì ni wọ́n ń gbé. Ọ̀rọ̀ yìí ló ba Saliu Mustapha tó jẹ́ Turaki ìlú Ìlọrin, ó bà á nínú jẹ́ púpọ̀, tó sì gbé ìgbésẹ̀ tó ní àsìkò ti tó láti dá àwọn ẹbí Sheikh Abdulganiu Aboto lọ́lá. Níṣẹ́ ni Turaki ìlú Ìlọrin ó fún àwọn ìyàwó méjèèjì olóògbé Sheikh Abdulganiu Aboto ní ilé oníyàrá méjì, ìyún two bedroom flat méjì méjì, ìyún ọ̀kọ̀ọ̀kan, ó fún wọn pé ká máa gbé pẹ̀lú àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ ló tún ṣèlérí pé òun yóò dá àwọn ìyàwó wọn, ìyàwó Sheikh Abdulganiu Aboto lọ́lá láti lè máa fi gbé bùkátà àwọn ọmọ. Èyí nìkan kọ́ o, ó lóun kò gbàgbé àwọn ẹbí àwọn ọmọ kéwú tí wọ́n kú nù jàǹbá mọ́tò pẹ̀lú Sheikh Aboto, tó sì lóun á dá àwọn ẹbí wọn náà lọ́lá láti lè máa gbé bùkátà wọn. Wọ́n ti fi ìgbésẹ̀ àánú tí ọ̀gbẹ́ni Saliu Mustapha, ìyún Turaki ìlú Ìlọrin, tó gbé ìtó olórí ẹgbẹ́ àdàbíyà tí Sheikh Aboto jẹ́ ọ̀kan pàtàkì nínú wọn, ìyún Sheikh Muhammad Kamaldeen létí, tí bàbá náà sì fìdùnnú àti ayọ̀ ṣàdúrà fún olóyè Saliu Mustapha, ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń dáwó jọ fún àwọn ẹbí Sheikh Aboto. Kódà a gbọ́ pé ẹnìkan tó ń jẹ́ Alhaji Mukhtar, mílíọ̀nù 1 náírà ni ló fi ránṣẹ́ sí àwọn ẹbí Sheikh Aboto lọ́sẹ̀ tó kọjá. Wàyí o, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún, ìyún Sunday, ọjọ́ àìkú àná ni wọ́n ṣe àdúrà ọjọ́ kẹjọ Sheikh Aboto, táwọn ọ̀pọ̀ èèyàn, ìyún àwọn ọmọ àdàbíyà, àwọn gbajúmọ̀ àfà àtàwọn mùsùlùmí tán sì kún bẹ́ẹ̀ rẹ́kẹ́tẹ́ láti ṣe àdúrà kẹyìn fún gbajúmọ̀ àfà náà.